Lórúkọ Jésù.
In Jesus' name,
Olúwa wa.
Our Lord.
Ẹ gbàdúrà.
We are going to pray.
Dáná sógun tó ń bá mi jà.
Consume the problems afflicting me.
Ogun obìnrin, ogun ọkùnrin,
The problems of men, women.
Ogun èèyàn,
The problems of mankind.
Ogun ẹ̀mí àìrí,
The problem of unseen spirit.
Ogun ọ̀tá.
The problem of enemies.
Dáná sógun tó ń bá mi jà.
Consumed by fire.
Jẹ́ kí iná jó gbogbo ogun tó ń bá mi jà.
Let fire consume all the problems.
Ogun àtọ̀dọ̀ èèyàn, àtọ̀dọ̀ èṣù, àtọ̀dọ̀ ohun, àtọ̀dọ̀ ọ̀tá.
From the enemies, from the devil, From spirit and from enemies.
Dáná sí ogun tó ń bá ayé mi jà. Àdúrà. Olúwa, dáná rẹ láàárọ̀ yìí.
Oh Lord, let them be consumed by fire.
Sí gbogbo ogun tó ń bá ayé mi jà.
All the problems afflicting my life.
Ogun tó ń bá iṣẹ́ mi jà.
Problems of my work.
Ogun tó ń bá ọmọ mi jà.
Problems of my children.
Iná Olúwa yá kán lù wọ́n.
Holy Ghost fire.
Máa jó wọn pa.
Consume them. Consume them by fire.
Ogun èèyàn.
The problems of the problems of the generation of the neighborhood.
Ogun ìdílé, ogun ẹ̀gbọ́n, ogun àbúrò. Ogun ìyá sọ́mọ, ogun bàbá sọ́mọ.
The problem of father to children.
Ó yá dáná sí.
Consume them by fire.
Iná máa jó ogun náà.
Consume it by fire.
Ogun àìsàn.
The problem of sickness.
Ogun òṣì.
The problem of wretchedness.
Ogun ojú kan.
The problem of stagnation.
Bàbá, dáná sí gbogbo ogun tí ń bá èmi jà.
Consume it by fire.
Tí ń bá yé ọmọ mi jà.
That is affecting my children.
Ogun tó fi mí sójú kan.
The problem that stagnated me.
Ó yá dáná sí lórúkọ Jésù.
Consume it by fire.
Ogun èpè.
The problems of curse.
Ogun fíbú.
The problem of rebuke.
Ogun májẹ̀mú ìgbà ìmọ̀.
Problem of covenant of the known.
Ẹ dáná sí lórúkọ Jésù.
Consume it by fire in Jesus' name.
Gbàdúrà sí Ọlọ́run alágbára.
Pray to God, the powerful God.
Gbàdúrà sí Ọlọ́run tó máa ń ṣe.
Pray to God the answer and do it.
Gbàdúrà sí bàbá wa tí ń bẹ lọ́run.
Pray to God Father in heaven.
Olúwa, dìde tógúntógún.
Arise in your fury.
Olúwa, dìde tìjàtìjà.
Arise in your hunger.
Dáná sí gbogbo ogun tó ń bá èmi jà.
Consume the problems of my life.
Ogun tí ń bá ọmọ mi jà.
The problem affecting my children.
Eléyìí tí ń bá ìyàwó mi jà.
Affecting my wife.
Eléyìí tí ń bá pè mí jà àti iṣẹ́ ìránṣẹ́ mi.
The one affecting my call and my ministerial work.
Eléyìí tí ń bá àwọn aláàánú mi jà.
The one that is affecting my benefactors.
Olúwa, dáná sí i.
Consume me by fire.
Ó yá, máa jó, iná Ọlọ́run máa jó ogun ayé mi.
Consume Holy Ghost fire.
Ogun ayé ọmọ mi.
The problems of my children.
Ogun bí iṣẹ́ mi.
The problem of my workplace.
Ogun inú àgọ́ ara mi.
The problems in my body system.
Iná Olúwa máa jó o.
Holy Ghost fire consume it.
Lánú kó gbàdúrà.
Open your mouth and pray.
Ogun tó bọ́ débi ò ní bọ́ jáde.
Problem that come with you will not go with you.
Iná Olúwa jó wọn pa.
The consuming fire afflicts them.
Ogun obìnrin, ogun ọkùnrin.
The problem of man, women.
Ogun ajínigbé.
The problem of kidnapping.
Ogun afiniṣẹ̀sín.
The problem that puts someone into shame.
Ogun afìyàjẹni.
The problem that torments someone.
Ó yá dáná sí ogun náà lára.
Consume it by fire.
Iná Olúwa máa jó ogun ayé mi.
Holy Ghost fire consume it.
Ogun iṣẹ́ mi máa jó.
Consume the problems of my work.
Ogun àṣeyọrí mi, ó yá, iná Olúwa máa jó.
The problem affecting my success. Consume it by fire.
O gbàdúrà o.
You are not praying.
O gbàdúrà o.
You are not praying.
Ẹ̀yin ọkùnrin, ẹ lanu ẹ gbàdúrà.
Men, open your mouth to pray.
Ẹ ní wà bákan náà mọ́.
You will never remain the same.
Ẹ̀yin obìnrin, ẹ ké pe Ọlọ́run.
Women, call unto God.
Ìyípadà ó dé bá yóò dé bá ọmọ yín.
There is going to be change on you and your children.
Lórúkọ Jésù.
In Jesus' name, Our Lord.
Olúwa wa. Bàbá wa tí ń bẹ lọ́run.
Heavenly Father,
A ti dé láàárọ̀ yìí.
We have come this morning.
A ti dé lónìí.
We've come today.
Iṣẹ́ rẹ jẹ́ kó di ṣíṣe láàrin wa.
Your work, let it be manifested in our lives.
Láyé ẹnì kọ̀ọ̀kan.
In all individual lives.
Parí iṣẹ́ rẹ lórí wa lórúkọ Jésù.
Perfect your work in Jesus' name.
Gbogbo iṣẹ́ àṣetì.
All the abandoned work, The problem of stagnation, The works will know where you get to.
Iṣẹ́ ojú kan. Iṣẹ́ àwò bí ó bá dé. Iṣẹ́ àìníjẹ́ kó lọ.
The problem will not let you to go.
Mo pa láṣẹ, mi ò dá lábàá.
I command, I decree.
Bàbá, yanjú ọ̀rọ̀ wa.
Father, solve our matter.
Parí iṣẹ́ rẹ lórí wa lórúkọ Jésù.
Perfect your work in our lives in Jesus' name.
Lónìí, Ẹ dára láàrin wa.
Today, Come and perform wonder in our midst.
Ẹ fún wa lókun láti lè rìn nínú ìgbàgbọ́, láti lè jà nínú ìgbàgbọ́, àti láti lè ṣẹ́gun nínú ìgbàgbọ́, àti láti lè jèrè nínú ìgbàgbọ́.
Come and give us strength to walk in faith, to walk in faith, to victory in faith, To be rewardable in faith.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Ògo ni forúkọ Ọlọ́run wa.
Glory be to name.
Torí pé a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa.
Because we pray in Jesus' name, our Lord.
Sọ pé àmín.
Say amen.
Ẹ jókòó.
Have your seat.
Mo kí yín káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you to the hours of redemption of this week.
À ń wá ire, à ń wáyọ̀.
Seeking for joy, seeking for goodness.
Ìdùnnú gbogbo èèyàn ni kó jánà kó jẹ́ èèyàn.
People want to be happy for you to have a breakthrough.
Ìdùnnú gbogbo èèyàn ni kó rógo lò.
People want to be glad because you want to use your glory.
Ìdùnnú gbogbo èèyàn ni kí wọ́n jẹ́ alálùbáríkà.
People is happy to be prosperous.
Tó o bá ṣoore fún òbí rẹ,
If you do a favor to your parents, you'll say a prosperous child.
wọ́n á ní ọmọ alálùbáríkà. Gbogbo ọmọ yín náà jẹ́ alálùbáríkà lórúkọ Jésù.
All your children will be prosperous.
Lẹ́nìí, mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí.
Today, I'm talking to you on this topic.
Ìgbìyànjú nínú ìgbàgbọ́.
Striving in faith.
Ìgbìyànjú nínú ìgbàgbọ́.
Trying in faith.
Ìgbàgbọ́ ó ti lọlẹ̀ nínú ayé lónìí.
Faith has been quenched in this life today.
Àwọn onígbàgbọ́ wọn ò ṣiṣẹ́ bí onígbàgbọ́ mọ́.
The believers are not working as the believers.
Tá a bá gbìyànjú ká sáré díẹ̀ sí i, a ò lè débi ó yẹ
If you not strive to move forward, we will not get to where it's supposed to be.
Ìgbìyànjú nínú ìgbàgbọ́.
Trying in faith.
Onígbàgbọ́ ni ẹnìkan tó gbọ́ Ọlọ́run gbọ́, tó dẹ̀ mọ Ọlọ́run, tó dẹ̀ mọ̀ pé Ọlọ́run ó ṣe é.
Someone is in faith who believe that God can do it.
Onígbàgbọ́ lẹ́nìkan tó mọ̀ pé kò sí ọ̀nà mìíràn lẹ́yìn ọ̀dọ̀ Ọlọ́run.
The person that believes there is no other way except God.
Onígbàgbọ́ lẹni náà tí ó wá gbàdúrà tó dẹ̀ mọ̀ pàdúrà máa gbà.
The person who have faith will come and pray and believe that the prayer shall be answered.
Ṣùgbọ́n ìgbìyànjú wa nínú ìgbàgbọ́ kò tó nǹkan mọ́.
But our trying in prayer is so little.
Àwọn èèyàn wọ́n ń lò gbàgbọ́ but wọn ò ní gbìyànjú.
People are using faith, but they cannot try.
Kì í pẹ́ tí fi máa ń rẹ àwọn onígbàgbọ́ lójú ọ̀nà.
The faith of nowadays won't be wearied on the way.
Ẹni tó ń rẹ̀ lójú ọ̀nà
The person who has been wearied on the way will not get to his destination.
kò ní lè débi tí ń lọ. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ìjà la wá jà nínú ayé.
I want to know we've come for the battle in life.
Tá a bá jà á, tá a bá borí, á ṣàṣeyọrí.
If we can be in the battle and conquer, we are going to be successful.
Ṣùgbọ́n tá a bá jà, tá a bá borí, a ò ní níbi lọ.
But if you are in the battle and cannot conquer, we don't know where we are going.
A nílò ìgbàgbọ́ láti jàjà náà.
We need the faith to conquer the battle.
A nílò ìgbàgbọ́ láti rìnnà náà.
We need the faith to walk in the way.
A nílò ìgbàgbọ́ láti gba nǹkan tá à ń fẹ́ lọ́wọ́ Ọlọ́run.
We need faith to acquire what we want with God.
Ìpèníjà máa ń wà fún onígbàgbọ́.
Difficulties for the believers.
Kò síbi tí onígbàgbọ́ wà tí ìpèníjà kì í sí.
There is nowhere the believers are, there will not be a challenge.
Ṣùgbọ́n tí a bá gbìyànjú díẹ̀ sí,
But if we can strive more, we are going to overcome our battle.
a borí ogun. Gbogbo ogun tó ń gbélé dè wá,
All the battles in front of us, we are going to overcome all of them.
mo lá borí ẹ̀ lórúkọ Jésù. Lẹ́nìí, ìgbàgbọ́ rẹ mo fẹ́ kó o lò.
Today, your faith I want you to use.
Mo fẹ́ kó o jà nínú ìgbàgbọ́.
I want you to be in battle in faith.
Ó b'Èṣù àtàwọn ọmọ ogun ẹ̀ jà.
You are going to fight with the devil and his cohort.
Ẹni tí ń sọ pé ò ní jánà, ó bá jà.
The person that say you will not have a breakthrough, you are going to fight.
Ẹni tó fẹ́ tẹrí ẹ̀ ba, tó fẹ́ tẹrí ọmọ ẹ̀ ba, ó bá jà.
The person that wants to surmount you and your children, you are going to fight against them.
Ìjà inú ìgbàgbọ́ ó yàtọ̀ sí ìjà tá a fojú rí.
The battle in faith is more than the faith we can see.
Ìjà inú ìgbàgbọ́ ó yàtọ̀ sí ìjà tá à ń jà lójú ayé.
The battles of the one we are battling in the world.
Torí pé ọ̀tá ń bá wa jà.
Because the enemies are fighting with us.
Tá a bá bá jà nínú ìgbàgbọ́, a lè borí ẹ̀.
If we cannot fight with in faith, we cannot overcome.
Wọ́n ń bọ́kọ wa jà.
Are battling with our husband.
Wọ́n ń bọ́mọ wa jà.
They are battling with our children.
Wọ́n ń báṣẹ́ wa jà.
Battling with our work.
Ọ̀nà àtijẹ àtimu wọ́n ti bá jà.
To eat, it has been cut down.
Ìwọ náà gbọ́dọ̀ kọjú ìjà sínú ìgbàgbọ́.
You must face the enemy squarely.
A máa wo ọkùnrin mẹ́ta kan lẹ́nìí.
We are going to examine three men.
Àwọn ọkùnrin yìí, A fi ṣe àpẹẹrẹ ìjà tá a fẹ́ jà ní ìgbàgbọ́.
These men, We are going to make an example the faith in prayers.
Bí ayé ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí.
As this present world is going by,
Ogun inú ayé ń gbà gbàgbọ́ lọ́wọ́ àwọn èèyàn ni.
the problems of this world take away faith from people.
Ó wá dàbí ẹni pé èṣù ló wá ń jọba, èṣù kọ́ ní dẹ̀ ń jọba nínú ayé.
It seems Satan dominates, meanwhile Satan is not dominating the world.
Ọlọ́run ní ń jọba nínú ayé.
And God dominates the world.
Èṣù ò dá nǹkan kan, ìdákúdà ló ń dà.
And Satan did not create anything, destabilize everything.
Ọlọ́run ló dọ̀run àtayé, ló dé èèyàn bẹ́ẹ̀.
God created heaven and earth, created man inside.
Ó dá ọ sínú ìyá rẹ̀, ó dá mi sínú ìyá mi.
Created in your mother's womb, created me in my mother's womb.
Ó dá ọ síletò yín, ó dá mi síletò.
Created you in your village, created me in my village.
Ìgbò tún pé a tún jáde kúrò níletò.
And after a while, we were out of the village and we were in another town.
A tún lọ sílùú mìíràn. Ẹni tọ́lọ́run dá, Ọlọ́run ló dá.
The person who created, God created.
Agbára túnidá.
And the power that recreates you, the spirit that recreates, God is going to quench them.
Ẹ̀mí atúnidá. Ọlọ́run ó bá wí láyé yín lórúkọ Jésù. Ọmọ bẹ̀rẹ̀ dáadáa.
And it started very well.
Ìdílé bẹ̀rẹ̀ dáadáa.
The family started very well.
Ẹ̀ẹ̀kan náà ni agbára túnidá dé.
Suddenly, the power of recreation came and changed everything totally.
Ó yí gbogbo ẹ̀ padà mọ́ wa lọ́wọ́. Ọmọ tó mọ̀wé ó dẹni tí ò mọ̀wé mọ́.
The person who is brilliant becomes so dull.
Ẹni tó ń tajà, tó ń rí iṣẹ́, tó ń ríṣẹ́ gbà, kò ríṣẹ́ gbà mọ́.
The person who can trade well cannot trade any longer.
Ọwọ́ atúnidá ni.
The power of recreation.
Ọwọ́ èṣù, ọwọ́ òkùnkùn.
The power of Satan, the power of darkness.
Ọwọ́ ẹ̀mí àìmọ́.
The hand of unclean spirit.
Ọwọ́ ìjì.
The hand of storm.
Ọwọ́ àwòbí ó bàdé.
The hand that will say you will never see your breakthrough.
Màá bá ń sọ̀rọ̀ lórí Sédákì, Méṣákì àti Àbẹ́tínígò lónìí.
When we are saying concerning Meshach, Shadrach, and Abednego,
Wọ́n jà nínú ìgbàgbọ́, wọ́n dẹ̀ borí.
they fight in faith and they conquer.
Ìjà kan wà tó fẹ́ jà tí mo fẹ́ jà.
A certain battle that you want to be, I want to be.
Ẹni tá a fẹ́ bá jà ní èṣù àtàwọn ọmọ ogun ẹ̀.
The person want to fight against the devil and his cohort.
Á bẹ̀rẹ̀ ara wa jà.
We are going to fight with our flesh.
Ẹran ara máa ń fẹ́ nǹkan ìdùnnú ní gbogbo ìgbà.
Our flesh need the good things at all times.
Kì í fẹ́ nira, kì í fẹ́ wàhálà.
Don't want torment or affliction.
A gbọ́dọ̀ ṣẹran ara ká rí èṣù bá jà.
We must quench this flesh because we can fight the devil.
Ẹran ara sọ fún ọ pé ojú bó ṣe wà lọ.
And the flesh will tell you you are more than you can.
Ẹran ara sọ fún ọ pé kò sí obìnrin tó lè ta sí.
The flesh will tell you you can woo any woman.
Ẹran ara sọ fún ọ pé kò sí ẹni tó lè gorí ẹ̀.
And the flesh will tell you you can have intercourse with anybody.
Ẹran ara sọ fún ọ pé "Ah, ìwọ náà lè jalè kó lówó."
The flesh can tell you you can steal and get rich.
Ẹran ara sọ fún ọ pé "Ah, ìwọ náà lè ṣe eléyìí kó ṣe eléyìí kí wọ́n náà jáná."
And the flesh can tell you you can be fraudulent and you have a breakthrough.
Ẹran ara sọ fún ọ pé ìwọ náà lè sọsẹ́ bisàbisà kó rí ibi débi ẹgbẹ́ dé.
And the flesh can tell you you can make a evil soap and have a breakthrough.
Ẹran ara ò ní sọ fún ọ pé ìyà ń bẹ́ńbẹ́, ìpọ́njú ń bẹ́ńbẹ́, òṣì ń bẹ́ńbẹ́.
Flesh will never tell you there is torment, there is wretchedness there.
Ẹran ara ò ní sọ fún ọ pé o lè ya wèrè lójijì.
Flesh will never tell you you can be insane suddenly.
Ẹran ara ò ní sọ fún ọ pé ìjìyà ń bẹ́nu tó ń lọ ṣe yìí.
And the flesh will never tell you you are going to have a torment of what you are about to do.
Ẹran ara òjò gbéraga sólórí rẹ.
And the flesh will tell you you should have a pride concerning your benefactor.
Wà wá rí i pé kò lè rí nǹkan mú, ìyà lè yóò tún jẹ, èyí ó tún kábàámọ̀.
And you see nothing to show for it, you soon regret.
Ọba kan ló wà níbí.
A king is here.
Nebukadnessari ni.
And said, he made said the king.
Ọba tó burú, tó le.
And he's a very wicked king.
Ọkùnrin yìí kì í fóun rere, kì í fóun tuntun.
This man don't want any good thing.
Ìgbọ̀n bá ń sọ nípa ibi tó bá ń sọ nípa ìdààmú, òun ló wà nídìí ẹ̀.
When we are saying concerning torment and evil, he was behind.
Ó lè jẹ́ àjẹ́ kan ládùúgbò yín, ó lè jẹ́ àjẹ́ kan nínú ilé yín, ó lè jẹ́ àjẹ́ kan nílùú yín là ń pè ní Nebukadnessari yìí.
You can be a witch in your neighborhood we are calling Nebuchadnezzar.
Ó ṣàdùn lórí ọ̀rọ̀ ẹ kó òun ní padà.
And say it will never go.
Ìgbàgbọ́ ló nílò.
You need faith.
O gbọ́dọ̀ fìgbàgbọ́ bá jà.
You must fight in with faith.
Egun ìdílé, o gbọ́dọ̀ fìgbàgbọ́ bá jà.
And the generational battle with faith attack.
Ogun èèyàn gbọ́dọ̀ fìgbàgbọ́ bá wọn jà.
The battles of mankind, you must add faith to it.
Ọkùnrin mẹ́ta ni a rí bí yìí.
Three men we observe here.
Ẹnìkan ní bá mẹ́ta jà.
And one is afflicting the three.
Ìkà ni ìyẹn bí ni.
And the wicked king.
Wọ́n ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀ ní.
And working under him.
Bó ṣe ń ṣiṣẹ́ lábẹ́ rẹ̀, ó wá gbé òfin kan kalẹ̀.
As they were working, And he now brought a law.
Òfin tuntun ló gbé kalẹ̀.
A new law he brought.
Òfin náà ìléru.
And the law of the fiery furnace.
Àwọn ọ̀tá kan ti gbé òfin yẹn kalẹ̀ wájú rẹ̀.
Some enemies have brought this law in front of you.
Àwọn ìka kan ti gbé òfin yẹn kalẹ̀ wájú rẹ̀.
The wicked one has brought this law in front of you.
Òfin kó mọ́ ṣẹrú kó mọ́ jà náà.
And the laws that you should be a slave and you never have the breakthrough.
Òfin kó mọ́ ṣètẹ́wọ́gbà.
The law that shall never be acceptable.
Gbogbo òfin ibi tí wọ́n gbé kalẹ̀ nítorí rẹ̀,
All the evil laws concerning you, God will destroy it this morning.
Ọlọ́run ó bàjẹ́ láàárọ̀ yìí. Tán gbé kalẹ̀ nítorí ọmọ rẹ̀.
It has been said because of your children.
Òfin agbé kalẹ̀ nítorí àwọn tó ń sin Ọlọ́run tán nígbàgbọ́.
This law was brought because of those that have the faith and worshiping God.
Àwọn tán mọ Ọlọ́run tán dẹ̀ tẹ̀lé Ọlọ́run.
Those that followed God and knew God.
Ìlàkọjá tẹ̀ ńlá kọjá yìí,
Your challenges you are passing by, You have been used to test your faith.
a fi ń dán gbàgbọ́ yín wò ni. Kò ní pẹ́ parí mọ́.
It will soon end.
Kò sẹ́ni tí ò ní nílàkọjá tí ó jà náà.
There's nobody that will have a challenge that will have a breakthrough.
Láìsí làkọjá ò lè jánà, ò lè jẹ́yàn.
Without a difficult time, you never get to where you are going.
Nígbà tó bá jànà tó bá jèèyàn, kí ni tó fẹ́ máa sọ nípa ayé rẹ?
When you have a breakthrough, what will you be saying concerning your life?
Ìlàkọjá ni mo járí nǹkan wí kó máa járí nǹkan sọ.
Challenges make you to say something.
Ìlàkọjá ni ó jò wá gbọ́n.
Challenges will make you to be wiser.
Yóò jò máa yé, yóò jò mèèyàn.
You know man and the world.
Ìlàkọjá ó jò mọ̀ pé láìsí Ọlọ́run kò sí ọ.
Challenges will teach you without God there is no you.
Ìlàkọjá tágbára rẹ ò ká,
Challenges that you are not capable of.
agbára ẹni tó dán ọ ló ká.
The person that created you and it.
Lónìí, gbogbo ìlàkọjá yín, Ọlọ́run ó tẹ̀rí ẹ̀ bá.
To tell your challenges, God will make them bow down.
Ìwọ wo ìwé Dáníẹ́lì,
Look at the book of Daniel, chapter 3,
orí ìkẹta. Ìwọ wo ẹsẹ̀ ìkẹrin níbẹ̀.
verse 4.
Orí ìwé Dáníẹ́lì orí ìkẹta ẹsẹ̀ ìkẹrin.
Daniel 3:4.
Ìwọ wo ẹsẹ̀ ìkẹrin.
Verse
Nígbà náà ni akéde kígbe sókè pé, akéde ọ̀ràn, akéde ebi, akéde ìkà, ó kéde, ó ti kéde sókè pé a ó pa apá láṣẹ fún yín, ẹ̀yin ènìyàn orílẹ̀-èdè àti èdè gbogbo, pé àkókò kí àkókò tí ẹ̀yin bá gbọ́ ohùn ìpè, fèrè, dùrù, ìlù orin, kété àti onírúurú orin, kí ẹ̀yin kí ó wólẹ̀, kí ẹ̀yin kí ó sì tẹríba fún ère wúrà tí ọba Nebukadnessari gbé kalẹ̀, tó gbé ka iwájú yín, ẹ foríbalẹ̀ fún un.
Then an herald cried aloud to it and commanded all people, nations, and languages that at that time hear the sound of the cornet, flute, harp, sackbut, psaltery, dulcimer, and kind of song. Ye shall fall down to worship the golden image that Nebuchadnezzar has set up.
Nǹkan lé nítorí àwọn onígbàgbọ́.
Something was so hard because of the believers.
Orílẹ̀-èdè lé nítorí àwọn onígbàgbọ́.
The country was hard because of the believers.
A fẹ́ mọ àwọn tí ó kù tí ó ṣẹ́kù, àwọn tó máa ṣiṣẹ́ náà.
We want to know the remaining that's going to do the work.
A fẹ́ mọ àwọn tí ó dònú ìgbàgbọ́.
We want to know the people that will stand in faith.
Láìsí gbàgbọ́ kò sí ní tá a lè jẹ́ lórílẹ̀-èdè o.
Without faith, there's nothing we can be in this country.
Láìsí gbàgbọ́ kò sí ní tá a lè mú o.
Without faith, there's nothing can be achievable.
Wọ́n gbé òfin dìde nítorí èèyàn mẹ́ta.
Brought the law because of three people.
Kí ló dé?
What caused this?
Torí pé ní Ọlọ́run tó yàtọ̀, wọ́n nígbàgbọ́ tó yàtọ̀.
Because they had a distinct God, the Father that is so distinct.
Òfin tán gbé jáde yìí, tá a bá ti kéde rẹ̀, ẹ gbọ́dọ̀ forí balẹ̀ foríṣà.
The law that was brought, when we announced it, you must bow down for this image.
Ó mọ iye òrìṣà arọ́ tó ń forí balẹ̀
You don't know the kind of idols you've worshipped because you are in debt.
Torí pé ó jẹ gbèsè. Ẹni tó jẹ gbèsè ó purọ́.
The person who is in debt will lie.
Torí tó bá jẹ gbèsè ibi tí ò dẹrùn, kò sí bí ó dẹrùn kan nínú gbèsè.
Because if you are a debtor, you are going to be lying.
Wàá donírọ̀.
You are going to lie.
Ìrírí tá a ti nírí ni tá a ti ṣẹlẹ̀ sí a rí.
This is the kind of things we've experienced.
Ìyẹn nìkan kọ́.
That one last other side.
Ìgbà tó bá ń purọ́ yẹn, ò ń tẹríba fún òrìṣà kan ni.
When you are lying, you are bowing down for the idol.
Ìgbàkigbà tó o bá ń yí ọ̀rọ̀ ayé ẹ̀ báyìí, ò ń tẹríba fún òrìṣà ni o.
Whenever and you are checking your life and you are bow down for the idol.
Ó fẹ́ jẹ́ bí o fẹ́ jẹ́ nira.
You want to eat where it's so hard.
Ó dẹ̀ fẹ́ wọ bí ó nira kó tó lọ jẹun.
And you where there is so hard, you want to go there.
Wọ́n yóò gbàdúrà ní.
You're supposed to pray.
Olúwa, mi ò fẹ́ jẹ́ bí ó nira.
Lord, I don't want to eat where it's so tough.
Oúnjẹ ìnira kì í dùn lẹ́nu èèyàn.
The tough food is not good in someone's mouth.
Oúnjẹ ìnira kì í dùn lẹ́nu
The tough food is not good.
Gbogbo bí ẹ bá ti rí ìnira.
Wherever you see affliction, and the devil gives someone food there, and the food of debt, and dwelling in debt,
Ọ̀tá ní fún yàn lóúnjẹ mẹ́. Oúnjẹ gbèsè. Ó ń fi gbèsè sáyé. Ó ń fi gbèsè sanwó school ọmọ.
and using debt to pay the child school fees, and use it to pay house rent.
Ó fi sanwó ilé. Ó sọ fọlọ́run pé mi ò jẹ́ǹjẹ́ ìnira mọ́.
You are going to tell God, "I'm not eating with tough time."
Ẹni tí ń fara ni mí.
The person who is afflicting me, God, let it be about.
Olúwa jọ̀ọ́ padà lẹ́yìn mi. Wọ́n padà lẹ́yìn ẹ lórúkọ Jésù.
He's going to be behind you in Jesus' name.
Ọba ìkéde.
This king announced, and he announced that it's don't stop.
Ìkéde ìsọnù. Ìkéde burúkú.
Evil announcement.
Torí kíni?
Because of what?
Kí ló fa eléyìí?
What caused this?
Kí ló dé tẹ́lẹ̀ ń ṣẹlẹ̀?
What is the reason behind this?
Ẹ máa wo ìkéde tó kéde.
Look at the announcement.
Wo ẹsẹ̀ kẹfà.
Verse 4.
Ẹni tí kò bá wólẹ̀ kó sì tẹríba lójú kan náà ni a ó gbé sọ sí àárín iná ìléru tí ń jò.
And whoso not fall down and worship this same shall be cast in the midst of the burning fiery furnace.
Ẹ̀ṣẹ̀ wo làwọn èèyàn ń ṣẹ̀ ọkùnrin?
What is their sin?
Kí ló dé tọ́ta wà lẹ́yìn ẹ̀ tí ò padà dé sí?
Why is your enemy still behind you and never leave?
Ọ̀tá olórí kunkun ni.
With his stubborn enemies.
Ó dàbí ọba yìí.
It's like this king, a stubborn king, want to turn himself to God.
Ọba olórí kunkun ni. Wọ́n fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dọ́lọ́run. Níbi o ti ń jẹun sóun ti sọ̀rọ̀ àwọn dọ́lọ́run.
Where you are eating, they've turned themselves to God.
Ṣé òun ti sọ̀rọ̀ àwọn dọ́lọ́run bẹ́ẹ̀?
They've turned themselves to God there.
Ó gbàdúrà pé Olúwa fà mí jáde.
You are going to pray, "God, lift me up.
Mi ò fẹ́ jẹun bí ẹrú mọ́.
I don't want to live like a slave.
Mo fẹ́ dòmìnira.
I want to be free."
Ìyàwó ọ̀gá rẹ̀ ó pè ọ́.
Your boss wife will call you.
Afọ́n ń bọ́ sàpẹ́ ọlọ́mọ fọ́.
He's going to give you the boxer that you should go and wash it.
Ọkùnrin dẹ̀ ní ẹ́.
And you are a man.
Ìfùn tó bá jóbìnrin.
Even if you are a lady.
Sọ yẹ kó fún ọ nírú ẹ̀ kó máa fọ́.
Supposed not to give you that kind of you to wash.
Wọ́n á máa dọ̀ gàràgàrà.
They are going to send you anyhow.
Iṣẹ́ tó ń lè rán ọmọ wọn wọ́n ń rán ẹ.
The kind of errand they can never send their children, they are going to send you.
Ọmọ ọlọ́mọ la máa ń ránṣẹ́ dé tòrútòrú.
It's only another man's son will send an evil work.
Ìyípadà kan gbọ́dọ̀ dáyé ẹ̀ lẹ́nìí.
A change must occur in your life.
A gbọ́dọ̀ fọwọ́ kan yé ẹ̀ lẹ́nìí.
And your life must be touched.
O gbọ́dọ̀ bọ́nú ìdè.
You must be out of bondage.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ò sínú ìdè o.
These three people were not in bondage.
Ṣédákì, Méṣákì àti Abẹ́dínígò.
Shadrach, Meshach, and Abednego.
Ogun àfisínú ìdè ti wọlé tọ̀ wọ́n.
But the problem of bondage has entered into them.
Ṣùgbọ́n tó jù wọ́n lọ.
The person that superseded, that superseded the enemy, that superseded man, it was behind them.
Tó jọ̀tá lọ. Tó ju èèyàn lọ. Ó ń bẹ lẹ́yìn wọn. Ìgbàgbọ́ rẹ yóò sòdùn tó jẹ́.
Your faith is going to be a measurement of what you become.
Ìgbàgbọ́ rẹ yóò sòdùn tó máa dà.
Your faith will measure what you are going to be.
Ìgbàgbọ́ rẹ òní òfin ó hàn.
Your faith is going to show you.
Bọ́yọ̀ tẹríba tàbó ní tẹríba.
Maybe you are going to bow down or not.
Ó mọ bí èèyàn ti ń tẹríba lónìí.
You don't know where you bow down it today.
Ó pọ̀ gan-an.
So numerous.
Àwọn èèyàn jáde lórí social media.
Some people will be on social media.
Wọ́n ní onífújì kan lóní káwọn ọmọ bú onífújì kejì.
They will say the Fuji musician said we should create a curse to another Fuji musician.
Why?
Caused it.
Ṣé kò lọ́mọ ni?
Does not have a child.
Kò lábúrò ni?
Doesn't have a.
Ọmọ ọlọ́mọ la mọ́ ń ránṣẹ́ dé tòrútòrú.
And evil work was being sent by evil people.
Gbogbo àwọn tó ń ránṣẹ́ tó ń lè ránmọ wọn.
Those that are sending you what they cannot send their children.
Lónìí wọ́n jáwọ́ lára ẹ lórúkọ Jésù.
Today they are going to take off you.
And then wọ́n tó wá ṣẹlẹ̀.
Look at what happened.
Tá bá ti wá ọmọ yẹn bá ti jáde.
When those children now go out, all of them will not talk.
Ògo wọn wà sọ̀rọ̀. Àánú wà dìde fún wọn.
And mercy will arise for them.
Gbogbo ẹni tó dìde ogun sí.
The person who wage war against you, that you are going to be a slave.
Tó lẹ́ẹ̀mọ ṣẹrú ni. Òpin ó dé bá ṣẹ́ wọn lórúkọ Jésù.
There's going to be end to their war.
Àwọn iléeṣẹ́ kan wà.
There are some companies.
Ó gbàdúrà fáwọn ọmọ rẹ.
You are going to pray for your children.
Ẹ̀yin ọ̀dọ́ ẹ gbàdúrà ń bí.
You youths, you are going to pray here.
Ẹ gbàdúrà fún ọkọ yín.
You are going to pray for your husband.
Wọ́n á ní kó kọrúkọ ìyá rẹ̀ síbẹ̀.
That you should write your mother's name there.
Kí ló kọrúkọ ìyá pẹ̀lú kó fẹ́ ṣiṣẹ́?
What concern the mother's name because of what you want to work?
Wọ́n fẹ́ gbá ọkọ ẹ̀ mú ni.
Want to capture your husband.
Wọ́n á lo orúkọ ìyá ẹ̀.
They are going to use your mother's name.
Wọ́n á fi kan ọkọ ẹ̀ lára.
They are going to touch your husband.
Wọ́n á fi kan ọmọ ẹ̀ lára.
They are going to touch your children.
Wọ́n á fi kan ayé ẹ̀ lára.
They are going to touch your life.
Kí ló kọrúkọ ìyá mi pẹ̀lú orúkọ tó fẹ́ gbà?
What is the correlation between my mother's name?
Wọ́n tó ríṣẹ́.
But you don't see anyone that you want to eat enemy's food.
Wọ́n fẹ́ jẹ́ǹjẹ ọ̀tá. Ojú ẹsẹ̀ lọ orúkọ márùn-ún tí ìyá rẹ̀ ń jẹ lọ́sọ̀ọ́.
Instantly, you are going to write out the names of your mother.
Ọjọ́ bá fẹ́ mú ọ yóò rọrùn láti mú.
Day that You want to be captured is so convenient.
Àwọn kan bẹ̀rẹ̀ pé sóò ní lórúkọ ọba.
Some people don't can't they use the name?
Ta ló mọ̀ bá daddy ẹ ló bí ọba yá daddy mi ló bí mi.
Maybe it's your daddy that delivered you or not.
But ó sọ pé ìyá mi ló bí mi.
But I'm sure that it's my mother that delivered me.
Ìtúnṣe gbogbo ọmọ nìyá tún bí báyìí o.
It's not all mothers, all children, mothers delivered.
A ti bọ́ sáyé mi báyìí.
We are in another life now.
Ayé wo?
What kind of life?
Lòògùn kó lóyún.
And you are going to use drugs and get pregnant.
Fà láti bí kó gbé bí kó dọmọ.
And you are going to do infatuation.
Àwọn orí ẹ̀kẹ́ ẹ̀dẹ́ ni.
And that's on meaningless goodness.
Kí mo pè é? Orí ẹ̀kẹ́ ìgbàgbọ́ títán ni.
And his faith it was no more.
Ìgbàgbọ́ ìgbani ò rí bẹ́ẹ̀.
There is no faith of nowadays.
Táwọn ọmọ ìsìn tán bá sáré lóyún báyìí.
The children of nowadays did not get pregnant.
Bàbá àwọn tán ti dàgbà, àwọn tí dàgbà tó Abrahamu o.
Or those that are not age than Abraham.
Kí á nà lọ.
Instantly they will go.
Wọ́n rògùn.
They are going to buy drugs.
Oògùn yẹn tó bá ti lò ó.
Immediately they use the drugs, he is going to be pregnant.
Á doyún lóòótọ́.
They are going to pregnant.
Ẹ wà mọ̀ pé sóògùn ló dọmọ ni.
Is it that this drug that make them pregnant?
Ẹdúró sóyè yìí ni.
Don't you understand?
Irú ọmọ bí ò lè dàbí tèmi o.
And such child will never be like mine.
Kò lè dàbí tiẹ̀.
Can never be like yours.
Ìgbà míì, bàbá lè mọ lọ́wọ́ nú ẹ̀, ìyàwó lè mọ lọ́wọ́ nú ẹ̀.
At times,
Tó yẹ pé àwọn méjèèjì lọ wẹ́ nìkan so mọ́ra wọn ni.
At times, father and mother will not have the hand in it. They go and look for another person.
Wọn ò bímọ.
They did not have a child.
Wọ́n ń ṣeré ni o.
They are just in play.
Ìgbà míì, kí ni yẹn?
At times, that thing, when if it work, you will see three, four,
Tó bá ṣiṣẹ́, ẹ kàn déédéé rí mẹ́ta, mẹ́rin. Ikọ̀ ìsábà wọ́pọ̀ o.
And one will never.
Méjì.
Two, they will just see it.
Wọ́n kàn déédéé rí. Ẹ wàá wo Bíbélì.
You will not search the scripture.
Ẹ wàá jókòó.
You will not sit down.
Jésù ló ń ṣe lé àbọ̀ lọ́run.
Is the devil doing this or God?
Ntọ́lọ́ ń sọ rèé.
This is what God says.
Ẹ sùn mọ́ra yín.
You are going to cleave to yourself.
Abrahamu wọn sún mọ́ra wọn, wọn ò bímọ.
Abraham, all the intercourse, they did not get rid.
Wọn ò bímọ.
When they say they did not have child, there is no more faith.
Ìgbàgbọ́ ti tán ni. Ìgbàgbọ́ ti tán lónìí.
There is no faith.
And then nígbà tọ́mọ yẹn bá wáyé, tó bá wá sọ wípé kírú ọmọ yẹn mórúkọ yẹ wá,
When the child came, when you now say, such child should bring the mother's name, he is going to bring the opposite name.
orúkọ òdì ni ó fún ọ. Torí ìyá yẹn ti ń tọ́jú ẹ̀kọ́ ló bí.
Because the mother, he was not the one who delivered him.
Ẹ á ní ọmọ orúkọ bàbá wa.
Go and bring your father's name.
Àtọ́ bàbá ẹ̀kọ́ ló produce ẹ̀.
It's not the sperm of the father that produced him.
Ẹ ti rí ìṣòro tà nínú ayé.
Can you see the problem in the world?
Ìṣòro pé ìgbàgbọ́ ti tán ni.
Is the problem there is no more faith.
Ìgbàgbọ́ ti tán.
There is no more faith.
Àwọn ọkùnrin mẹ́ta yìí, wọ́n dúró dìgbà tán rí tí wọ́n ṣe.
And these three men, they stood till they reached their do their own.
Lẹ́fẹ̀ẹ́ ráwọn èèyàn wa tó ń ṣògùn owó kábàáyé.
Can you see the money? People making money ritual.
Wọ́n á kàn ya wèrè.
They will just run mad.
Àwọn èèyàn ń wówó lọ́nà òdì báyìí.
And people are moving to.
Wọ́n á dédé ya wèrè.
They will just run mad.
Ọ̀sẹ̀ tí mọ̀ gbógun ṣe fi wẹ̀.
And the kind of soap I did not know, where will I use it to take my bath?
Wòlíì kan wà nínú eré apẹtẹ yìí.
A prophet in this Apete, in Ido side, he go and pluck three leaves.
Eré ọ̀nà Ìdó. Lọ́ba lọ já ewé méje. Àṣewé àjòjì ni.
And it's a dangerous leaves, strange leaves.
Ewé àjòjì ni. Bó ṣe já ewé méje yẹn.
And so pluck seven leaves
Jíjá tó já, ó dànù omi.
And he put it on it.
Bó ṣe dànù omi.
Immediately he put it on the water.
N tó yà wá lẹ́nu rèé o.
This was surprised us.
Bó ṣe fínú omi báyìí.
Immediately he put it inside the water.
Níbo nìyá ọmọ yẹn wà? Tọ́jú ọmọ ẹ. Ọkọ lọ gbọ́ ọmọ fọlọ́mọ. Mọ́jọ́ òfin ilẹ̀kùn mú rẹ̀ lọ́wọ́ mi. So bó ṣe dànù omi báyìí.
Immediately he put it in the water.
Dídà tó dànù omi báyìí.
He put them inside the water and use it to bathe.
Mo bá fi wẹ̀. Lówó bá dé.
There is money.
Mo kàn lórí bàbá olówó yẹn lọ́jọ́ yẹn.
Say, go and receive the wealthy man then.
Kíákíá ó ti fún mi 1.5 million.
Just gave him 1.5 million instantly.
Ó tún ní sọ ní mọ́tò tó ń gùn.
Do you have the car you are riding?
Mo ní mi ò ní.
I don't.
Ó ní wo ilé ò máa ń jó ẹ̀.
Look at this one, leak oil.
Tó bá lè ṣe máa gbé lọ.
If you can do it, I say he has arrived.
Inú mi bá dùn kó mo ti arrive. Nígbà kìíní yẹn já wálẹ̀ rẹ̀.
When that thing came down and just almost cut me off, God delivered me.
Ọbẹ̀ já mi dànù ní ayé. Ọlọ́run ló yọ mí, ọbẹ̀ já mi dànù. Kí ló fà á?
What caused this?
Kíkanjú nú ayé.
To be in haste in this world.
Èèyàn máa ń kẹwu lójú ọ̀nà ni.
You are going to meet evil on the way.
Lásìkò rẹ bá dé, kò sí bá bàjẹ́ òun.
When your time comes, no kind of witch.
Torí ẹ̀ ló ṣe nígbàgbọ́ ló ṣe gbàdúrà.
That is why you have the faith and pray.
Kò sí bá bo sóhun.
No sorcerer, no other witchcraft or prophet that can stop you.
Kò sẹ́lẹ̀bọ lóògùn, kò sí wòlíì èké tó lè dá ọ dúró. Àsìkò rẹ ó dẹ̀ dé lónìí.
Your time will come today.
Bọ́tà àdúrà àsìkò wa
But we are not waiting for our time any longer.
Wàhálà ta ní nìyẹn o.
This is the problem we are having.
Gbogbo ẹni tí ò bá tẹríba, á sọ nínú tí ń jó ni.
And if you cannot worship, shall be put into the Fear any
Ntọ́ bá wọ̀tá ló lè sọ.
And the person that will say, Nothing the evil will say.
Ntọ́ bá wùkà ló lè sọ. Ntọ́ bá wọ ẹnìkan ló lè wí.
Whatever pleases they will say.
Ẹni tó dá mi ò wí bẹ́ẹ̀.
The person who created me did not say so.
Ẹni tó dá ò wí bẹ́ẹ̀.
The person who created you did not say so.
Ẹni tó ń sin ó pọ̀.
The person who save you, you save you.
Yọ lọ́wọ́ ọba burúkú yìí.
Will deliver you from this wicked king.
Nebukadnessari bá bẹ̀rẹ̀ wàhálà rẹ̀.
Nebuchadnezzar now spark up.
Ọba aláṣẹ òjijì.
And the evil Verse
Wẹ́sẹ̀ 13, nígbà náà Nebukadnessari ọba pàṣẹ nínú ìbínú. Kí ló ti ń bínú? Kí ni ń bínú sí?
Why is in fury?
Kí ni ń ronú sí? Àwọn kan wà bíi Nebukadnessari ni o.
Some people, they are like Nebuchadnezzar.
I'm telling you, tó bá jọ́ mi Èkìtì.
If you are from this town mentioned, or from Ondo State, or from Modakeke,
Tàbọ̀ Mọ̀ǹdó. Tàbọ̀ Mọ̀dákẹ́kẹ́. Tí Jésù ọba wọnú ayé ẹ̀ dáadáa.
if Jesus did not enter into you properly, they are just in anger for nothing.
Inú òdìnà máa ń bí. But àwọn ọmọ Ìjẹ̀bú máa ń dákẹ́.
But the Ijebu indigenes keep quiet
Àwọn ọmọ Ogun State wọ́n máa ń ṣe rọ́ìrọ́ì.
And they just be in quiet.
Lọ́wọ́ àwọn tọ́ọ̀gì yẹn.
Go and look at the hooligans.
Wàá rí pé ibi wọn ti jáde wá ó lágbára.
Where they came out is so quite different.
Bàbá bàbá bínú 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 kò rógolo.
He did not use this glory.
Ìwọ náà tún wá kò sí.
You too, you are now there.
Àṣé Èkìtì ló sì wà ní àbó Oǹdó àbí
Are you still in Ekiti, Ondo, or Modakeke?
Yóò bá bẹ̀rẹ̀ bínú yìí.
He is going to start his anger.
Wá wọ ọkùnrin ó ń bínú.
This one was in fury.
Lórí irọ́ ní bínú sí o.
On top of lie was just in fury.
Ọ̀tọ̀ ni kó rẹ́ṣẹ̀ kó bínú.
For you to see sin and be in fury.
Tó bá rẹ́ṣẹ̀ wá bínú.
If you have seen a sin, you are going to.
Ẹnìkan bá ń fẹ̀tọ́ ẹ̀dùn ẹ̀ wá sọ fún mi no.
If someone said that this is your right, and say no.
Àwọn wo ló lè dùn wájú ọba mọ́?
Who can stand before the king?
Tọ́ sọ fọ́ba pé ní tó bá fẹ́ ṣe lọ sí.
You are going to tell the kings what you want to do, go and do it.
Tọ́bọ̀ ọba Ifẹ̀ bá pàṣẹ lè fẹ̀.
If the king of Ife now commanded, when they usually have the decree that I should go and bring you.
Nígbà tí wọ́n sì máa ń pàṣẹ. Pé kọ́ lọ gbé ọ wá. Wà á dúró pé mo lẹ́ni tó jọba lọ.
Say, I have the King of Kings.
Sọlọ́lá kan bá ń pàṣẹ mi ó wà.
If the worthy one is commanding, who can stand?
Àwọn wo ló lè dúró? Òun lè yìí o.
This is it.
Sédákì, Méṣákì àti Àbẹ́dínígò dúró.
Shadrach, Meshach, and Abednego.
Ọba ti pàṣẹ o.
This man has commanded, and he commanded in fury
Ó pàṣẹ nínú ìbínú àti ìrúnú rẹ̀. Pé kí a mú Sédákì, Méṣákì àti Àbẹ́dínígò wá.
that should bring Shadrach, Meshach, and Abednego.
Kí ló fà á?
What is the reason?
Wọn ò forí balẹ̀.
They did not bow down.
Ó wọ kẹ̀.
That who you be.
Àmọ́ Ọlọ́run.
We know God.
A nígbàgbọ́ nú ẹ̀.
We have faith in Him.
Yóò ṣe tàwa.
He is going to make up possible.
Òun alẹ̀ lásán ni.
It's just
Gbogbo ẹ̀yin tẹ́ wà bí ẹ mọ rí àjẹ́ oṣó emèrè àtàwọn tó ń halẹ̀ mọ́ ẹ mọ rí wọn pọ́n ń halẹ̀ lásán ni.
You that you are here, just see witches, wizards that they are just bragging in vain.
Ẹni tí ń jà lẹ́yìn rẹ̀ àfojúrí.
The person who is avenging for you, we did not see.
Òun ló la fẹ́fẹ́ tí ń bá fẹ́fẹ́ rìn.
Is the one who walk in the air.
Ta ni ó fọwọ́ kàn ọ́?
Who will touch you?
Ta ni ó ṣe ọ́ ń bi?
Who will afflict you with evil?
Níbo Olúwa ń bẹ lẹ́yìn rẹ̀?
When God is supporting you.
Wọ́n pa Jésù lórí àgbélébùú.
And on the cross of Calvary, and he was just come down.
Wọ́n fìbínú jábọ́lẹ̀. Wọ́n fẹ́ kájọ́ jẹ Jésù kó má bàa jíǹde.
They want him not to resurrect.
Ẹnìkan tẹnu ẹ̀ tọrọ.
The person who can speak that Jesus was been praying for and give me his cup.
Tí Jésù ń gbàdúrà fún ọmọ ẹ̀yìn kọ̀rọ̀. Ó ní ẹ fún mi lókùú rẹ̀. Ibi tí mo fẹ́ sùn sí mo fẹ́ kí Jésù sùn.
Where I want to sleep, I want Jesus to sleep.
Ọlọ́run ni.
Is God.
Wọ́n dẹ̀ gbọ́ sí lọ́rùn.
And he now they go and bury him there.
Wọ́n lọ sin Jésù bẹ́ẹ̀. Jọ́ kẹta Jésù jíǹde.
The third day, Jesus resurrected.
Ọlọ́run ń bẹ.
God is alive.
Ó ń ṣiṣẹ́.
He is working.
Ìwọ ni kò nígbàgbọ́.
You should have the faith.
Kó o dẹ̀ máa sìn nínú ọkàn kan.
And you should worship him in sound mind.
Ó wá pàṣẹ pé wọ́n sọnù náà ni ó.
He now commanded they should be carried into the fiery furnace.
Ẹni tí ò bá tẹríba fóòsà wa.
Anybody that not bow down for their idol.
Ẹsẹ̀ 14.
Verse 14.
Nebukadnessari sì dáhùn.
And the prince answered and said to him, Is it true?
Ó sì wí fún un pé òtítọ́ á ní. Ọkàn tẹ̀ ń wádìí ọ̀rọ̀. Àti ẹ̀dùnpẹ́ lọ rẹ̀ pé sọ ma pàwọn kan wà nínú ayé yìí.
Some people in this world, they will never listen to the opposite side, only one side.
Ọ̀rọ̀ ẹnìkan náà máa ń gbọ́ wọn ní bọ́tà nìkan. Bọ́ba ẹ ṣe burú tó ó tún béèrè.
I now ask, I am precious.
Sọ pé iyebíye ni mí. Sọ pé iyebíye ni mí.
I am precious.
Iyebíye ni Sédákì, Méṣákì àti Abẹ́tínígò.
Shadrach, Meshach, and Abednego were so precious.
Ọba ìmọ̀pọ̀lọ́ ń bẹ lẹ́yìn wọn.
And this king knew that God supported them.
Wọn ò ṣe fọ́ gbá létí.
They were untouchable.
Kò sólúwa rẹ̀.
No one will do that.
Ọba ìlówó jù wọn lọ.
This king was so influential.
Ọlọ́lá jù wọn lọ.
It was so influential that no people, but they had God more than the world.
Ọmọ yẹn jù wọn lọ. Ṣùgbọ́n wọ́n ní Ọlọ́run tó lé gbogbo ayé lọ. Ọlọ́run yóò jà fún wọn náà.
That God will avenge for you.
Sédákì, Mesaki.
Shadrach, Meshach, And Abednego.
Abẹtinígò. Pé ẹ̀yin kò sin òrìṣà mi.
You do not serve my God.
Sóríṣà náà sì lọ́dọ̀ rẹ̀.
Is it the idol?
Ìdá kan ìjọ lónìí òrìṣà náà ń sìn o.
A percentage of the church, they are worshiping idol.
Òrìṣà owó náà ń sìn.
They worship idols of money.
Owó náà ń bọ. Owó ni ṣáá.
Every time money, you must have go there on Wednesday.
Ó ti lọ bẹ̀rẹ̀ níjọ́ Wednesday. Ẹni tó ní 50,000.
If you have 50,000, you want to receive mercy.
Owó rà núgbà. Owó ọmọgọ̀ ló ń san.
You are just paying in foolish way.
Owó ọmọgọ̀ ni. Owó ọmọgọ̀ ló ń san.
Paying in foolish way.
Wọ́n tó ṣẹlẹ̀ ń bì í.
And look at what happened here.
Sóòótọ́ lẹ̀ tẹríba fóríṣà.
Is it true that you did not bow down for my God?
Ẹ kò sì tẹríba fún ère wúrà náà.
You did not bow down for the golden image that I have set up.
Tí mo gbé kalẹ̀. Ǹjẹ́ bí ẹ̀yin bá múra pé lákòókò kákòókò tó bá wù.
Now, if you are ready that what time that you lie,
Tí a bá lọ tún laago fún yín.
that if you sound the cornet, if you hear the flute and all,
Tẹ́ gbọ́lù tẹ́ gbọ́ dùrù. Tẹ́ ẹ dẹ̀ gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ tẹríba fún ère wúrà.
And you did not bow down for this golden image.
Wákàtí kan náà.
This same hour, that same hour, you shall be cast into the burning fiery furnace.
Kan náà. A sọ yín sínú ìléru tí. Ọ̀tá rẹ̀ ń sọ pé ta lọ́lọ́run tí ó gbọ́.
Your enemy will say, "Who is that God?"
Mo fẹ́ kí bàbá dìde nù rẹ lẹ́yìn.
I want to be stirred up in faith.
Mo ní Olúwa tí ó gbà mí.
I have the God that will deliver me.
Tẹ́nìkan bá tilẹ̀kùn ẹ̀.
If someone shut his door, 100 of doors shall be opened.
100 lẹ̀kùn ó tì í. Ìgbà mọ́kọ́ bẹ̀rẹ̀.
When our daddy started, the wealthy people he knew then, they were not again.
Àwọn ọlọ́lá tí mo kọ́ mọ̀ ńgbà náà. Àjọsímọ̀. Èmi ò wá rú owó wọn mọ́.
They don't look for his kind of their money.
Àwọn ọlọ́lá tí mò ń gbàdọ̀ ńgbà náà.
The wealthy people then,
A lè gbúrò ara wa máa nọ́mbà ara wa mọ́.
and they don't have their numbers again.
Ó ti rí bọ́ọ̀lù ń ṣe máa ń ṣe.
You see how God do it.
Àwọn tí mo mọ̀ láṣẹ àgbà lè mọ́jọ
The people that he knew last year, they may not work.
Olúwa rìn ní olóore fún ọ.
And the benefactor shall be renewed.
Kó tó rẹ nìkan èèyàn 10 ó dìde.
And one
Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
shall be so in Jesus' name.
Sọ ń gbọ́ mi sá.
Are you listening to me?
Sọ̀rọ̀ mi ń yé yín.
Do you understand what I'm saying?
Wà á mọ̀ wò ó.
Look at
Ọkùnrin ń pè rẹ̀ ní tí ò jẹ́.
this man called what he's not up to.
Náà sọ pé ta lọ́lọ́run tí ó jẹ́ lọ Amẹ́ríkà.
Who is the God that will let you to travel to America?
Amẹ́ríkà tó sì ń bí.
America that is so near.
Ta ni sọ bẹ́ẹ̀? Ọ̀tá lé yín ní bẹ́ẹ̀ pé ta lọ́lọ́run.
Who is saying so? Is the enemies of your eyes that is saying so.
Ọlọ́ ẹ́mbáàsì wọn ní kò sáàyè.
Say embassy you are denied.
Àwọn ọ̀tá yìí sọ pé ta lọ́lọ́run
The enemy said that who is God that will make you to be prosperous.
tí ó jẹ́ ojú èèyàn. Àwọn ẹ̀mí ẹ̀ máa sọ pé ta lọ́lọ́run
The unclean spirit said that who is God that you will be glorious.
tí ó jẹ́ orógolo. Wà wá sọ pé Ọlọ́run yẹn ń bẹ.
He said that God lives.
Àwa ni àwa mọ̀ ọ́.
We know him, we have him.
A ní tẹríba fún ọ.
We never bow down for you.
Tí dàda ní ẹ bá fẹ́ dà kọ́ lọ́ọ́ dà.
If you want to become, let you become.
Àlè tó yàn yìí
And this concubine you have will never help you.
kò lè ràn ọ́ lọ́wọ́. Lọ́kùnrin lóbìnrin wọn ò lè ràn yín lọ́wọ́.
Men and women, they will never help you.
Wọ́n kàn bá yẹ yín jẹ́ ni.
They will just destroy your life.
Because wọn ò ní tó fún yín.
They don't have to offer you.
Wàá jẹ sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Ìwọ ọkùnrin jọ tí o wà lówó mọ́.
You men, the day that you do not have money, he is going to say bye bye.
Yóò juwọ́ sí ọ ni. Ó sọ obìnrin náà.
Even if it is woman, and you are saying to her, why can't you soak gari?
Wà lè lẹ́ fi ń wá ń jẹ. Ẹ ṣe máa mú gàrí náà lé. Former boyfriend yẹ.
And your former, your ex, and your husband did not have money again, and you're the one calling.
Ọkọ rẹ̀ ò lò lọ́mọ báyìí. Òun ló tún pè. Former girlfriend yẹ ló ń pè.
Your ex-girlfriend you are calling.
Ṣé mo lè rí 50,000 mẹ́rin?
Can I see 50,000?
Ìdọ̀tí ni, ìwà ìdọ̀tí ni.
It's a filthy act.
Ẹ jọ Sédákì, Méṣákì àti Abednego.
You did not resemble Shadrach, Meshach, and Abednego.
Tó o bá rí bí Sédákì, Méṣákì, Abednego.
If you resemble Shadrach, Meshach, and Abednego, you will never see the enjoyment.
O ò ní wó gbádùn tó ń gbádùn bẹ́ẹ̀. Torí pọ̀ sọ pé ta lọ́lọ́run yẹn.
Say, who is that God?
Àwa ní wọ̀.
He said, you.
O fẹ́ pèrè lọ́lọ́run wájú.
You want to call yourself God.
O tó bẹ́ẹ̀.
You are not up to that.
Jẹ́ kí n sọ kíní kan fún yín.
Let me tell you one thing.
Bó ṣe ń wò mí, mi ní tán yìí o.
As you are seeing that, he will never deceive you.
Mi ò ní olówó kankan
You don't have any rich person that he can take 1,000 from.
tí mo lè gba 1,000 lọ́rẹ̀. Èmi máa ń fi wọ́n lẹ̀ sáàyè wọn.
He distanced himself from where to where.
Àní bo sí bo. Iṣẹ́ tí mò ń ṣe ó pè mí.
And this work is going to be profitable.
Mi ò ní ẹ jẹ́ sáré pẹ́ èmi ò ní.
He don't have.
Mi ì dẹ̀ fẹ́ ní.
He don't want to have.
Mo láwọn tán lówó dáadáa lóyìnbó.
I have the rich people abroad, but we never beg.
Bọ̀ mi ò ń tọrọ. Bọ́n ṣe wulẹ̀ òní tó.
Even if they have enough.
Ìkànnì dáàdì ẹ̀ máa bọ̀.
Someone said that they come.
Ẹ jẹ́ kí n fi iléeṣẹ́ mi hàn yín.
Let me show you my company.
Iléeṣẹ́ tó ní àwọn tẹ́ ń pọ́nlé Nàìjíríà.
The company that he has, those that you are respecting in Nigeria, that you are calling rich people, they will be a slave under him.
Tẹ́ ń pè lólówó. Wọ́n máa ṣẹ̀rú lábẹ́ ẹ̀ ni.
Wọ́n mọ̀ ṣẹrú ni.
They will be a slave.
Mi ì lè torí ẹ̀ pé fún nǹkan kan nú ayé mo lọ́lọ́run tí màá pè.
I cannot because of to God. For he has a God.
Ẹ̀yin tẹ́ ẹ mọ́ ń gbọ́kàn léèyàn.
You that you trust in man.
Ẹ jọ Sédàkì Méṣákì
You did not resemble Shadrach, Meshach, and Abednego.
Wọn á ní Cele gospel.
Select gospel.
Bó mo fẹ́ rówó gbà lọ́rẹ̀ rẹ̀.
How do you want to receive money from him?
Níbo la jọ kówó pamọ́ sí?
Where do we keep money?
Ìkan pè mí ní daddy.
Someone called daddy.
Èmi ni ọ̀rẹ́ àpíà.
I am the friend of Apia.
Mo lápíà wo tún lè lé.
Which Apia is this?
Ó sọ pé méjì ni.
Do we have two Apia?
Èmi ń sọ́n pa àpíà tí wá sọ̀ síwájú.
I'm talking about Apia that is coming to our church.
Èmi ò sọ pa ǹtẹ́ ń gbọ́ bí ẹ ti máa ń gbọ́.
I did not say the Apia that is you are hearing.
Wọ́n lọ̀rẹ́ àpíà nìyẹn.
You are the friend of Apia.
Kí wàá lẹ fẹ́ o?
Where? What are you looking for?
Ó ní ẹ sọ mí dé èèyàn.
And turn me to someone.
Ah, ìwọ lọ́run, mo ní ìwọ lọ́run.
Say God.
Èmi tí mò ń wá mímí kó ṣe jẹ́ èèyàn.
Looking for how to become notable.
Ló ní kébì ọ̀sán dé yẹn o.
Saying I should become you.
Kì í ṣe gbogbo àwọn tẹ̀ ń gbọ́ ọkọ̀ wọn náà lówó.
It's not those that you are hearing their name, they have money.
Ẹ má ṣẹrú mọ́.
Don't be a slave.
Ẹ má dìdàkúdà mọ́.
Don't turn to another thing.
Ẹnìkan ní rédíò méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún.
Someone have numerous radio stations.
Ó lè mọ́ ní 5 million lákàntì.
He may not have 5 million naira in their account.
But kò yé yín.
But you don't understand.
Because bùkátà máa pọ̀.
There is going to be burdens.
Bórí bá ṣe tóbi ní ṣe máa ń fọ́ lórí.
You are going to have burdens on them.
But kò ní yé yín.
But you don't understand.
Ọ̀gá wa ní rédíò kan.
I have a radio station.
Ó tún ní kan lẹ́kọ̀ọ́.
I have another one at Lagos.
Àwọn youth tó ẹ kán jáde kán lọ ṣe rere.
The youth supposed to be prosperous.
Kán lọ hustle.
They should go and work.
Wọ́n wà máa tẹ̀lé lẹ́yìn.
They will not be following.
Ibẹ̀ lẹ́ gbòsí.
That's where you be of age And they've trusted man.
Wọ́n ti fẹ́ èèyàn ṣe gbẹ́kẹ̀lé. Ìwọ náà lè ronú tó lè ṣe láyé.
You can think of what to do on earth.
Ó lè tó gún eku.
You can make a rat poison.
Àbúrò mi kan wà lamẹ́ríkà báyìí.
Someone is in America now.
Ó wà lamẹ́ríkà.
In America now.
Àtijọ́ fúláwà rẹ̀ ti pẹ́.
And they forsake themselves for long.
Ọdún díẹ̀ díẹ̀ láì jura wa lọ.
And just little years, A brother, he now called.
Bí àbúrò ló jẹ́. Ó wá pè mí. Ìgbà yẹn ó wá ń bá mi sọ̀rọ̀ lẹ́yìn ọ̀tá.
He was talking recently.
Ó ní daddy.
Say, "Daddy,
Èèyàn mi. Ó ní sẹ́wọ̀n pé mò ń ta èògùn eku ní Èkó.
I'm selling a rat poison at Lagos."
Tó kọ́kọ́ ń tà nìyẹn.
That is what he used to sell.
Nígbà tó ń tó ògùn eku yẹn.
When he's selling the rat poison, on literal, he began to have a breakthrough.
Lẹ́tà ọ̀nà bẹ̀rẹ̀ sí sí fún díẹ̀ díẹ̀. Ó wà l'Amẹ́ríkà o.
And he's in America.
Lẹ́kì Àjà ló kọ́lé sí.
Lekki Ajah, he built mansion there.
Ó wá máa tẹ̀lé yẹn lọ gbọ́ ọgọ́.
For him to be following people.
Ẹ̀yin tẹ́ ẹ máa ń tẹ̀lé lówó, wọ́n fìyà jẹ ikú ni.
You that you are following rich people, you are going to be tormented.
Kí lè ń tẹ̀lé Kristi?
What are you following them?
Ibi tí ọ̀lọ́jọ́ iwájú tó ń tẹ̀lé.
The person that did not have the future, you are following him.
Ọ̀ ń tẹ̀lé mi. Mi ì fọ́n lówó sùn.
He did not give you salary.
O ò gba nǹkan kan.
You did not acquire anything.
Ó wá sọ fún ọ bó sì máa dáa.
I say it's going to be good.
Aago mélòó?
On what time?
Ìwọ náà sọ pé yóò dáa.
Say it's going to be good.
Nígbà bá délé ìyàwó sọ pé
When you get to your house, your wife will tell you,
ṣé yóò dáa láàmú jẹ?
Is he is going to be good? We are going to be eating.
Àwọn ọ̀lẹ́ ọkùnrin náà máa ń ṣe bẹ́ẹ̀.
Lazy men act in such manner.
Ó sì lè ṣe nǹkan kan.
You can do something and you are going to be elevated.
Ó dẹ̀ dìde mẹ́. Tó jẹ́ nǹkan lẹ́kọ̀ọ́ kan.
Let me teach you something.
Tán bá lẹ́nìkan súnmọ́ ẹ̀kọ́ rẹ̀.
Say someone is closer to Aikore or the person who is following.
Àbẹ̀ntí ń tẹ̀lé mi Ṣé ẹ lè dédé wò kẹ́ ẹ fún lówó?
Can you give dash him money?
Ẹ dá mi lóhùn. Ó ní fún.
You will never give such.
Àwa ní ẹni tí ń tẹ̀lé ẹ̀kọ́ rẹ̀ lówó.
And say he has money.
Àìkọ́ rẹ̀ gan dẹ̀ ń wówó ni.
And him is looking for money and praying to God that God should provide money.
Ó ń gbàdúrà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó ṣòwò fún un. And then ẹ ń bá súnmọ́ lówó.
The person who is closer to rich nobody will cater for him if that rich man did not cater.
Tó lówó ọ̀bà tọ́jú ẹ̀ kò sẹ́ni tí ó tọ́jú ẹ̀. Ọkùnrin yìí mà ti yarí o.
This man has fled off.
Lóde ó ní ta lọ́lọ́run.
He said, "Who is God that will deliver you from my hand?"
Tí yóò gbà yín lọ́wọ́ mi? Ibi mo fẹ́ kẹ́ ẹ ti wá dìde àdúrà rẹ o.
This is what I want you to arise in prayer.
Àwọn kan sọ bẹ́ẹ̀ fún yín báyìí báyìí.
Some people are saying to you right now, a problem is telling you now.
Ìṣòro kan sọ bẹ́ẹ̀ fún yín. Mo fẹ́ kẹ́ ẹ rù gbàgbọ́ yín sókè.
I want to stir your faith.
Ah, èmi ló ń bá sọ pé ta lọ́lọ́run.
You are talking to me.
Because òrówó ilé sanmọ́.
You did not pay house rent again.
Òrówó school sanmọ́.
You did not pay children's school fees.
Òrówó oúnjẹ sanmọ́.
You did not see money for food.
Ìṣòro yẹn sọ fún ọ pé ta lọ́lọ́run.
The problem is telling you who is the God.
Yọ pọ̀ lọ́wọ́ mi.
Yeah, I have money.
Ọ wà kanra mọ́ pé tí mo máa ń ṣe tèmi nìyẹn o.
You are going to pray. This is what I normally do.
Wà lé mi lọ bá sọ̀sọ̀ tá Kọ̀sẹ́ńtẹ̀ ìfẹ́ dènà.
You are talking to me so that they want to obstruct.
Agídí ni.
It's your stubbornness.
Àgbọ̀rọ̀ sọ̀ ń bí.
It's not say it.
Olórin kan kọrin kan bá dàn yóò ti yé yín.
And say you must have understood.
Wọ́n ní kinní kan náà fi ń wo kinní kan.
We use another one to solve another thing.
Agídí gbá Sàtánì lórí mọ́lẹ̀.
You are going to act in a stubborn manner.
Sàtánì sórí òpè ni.
Satan, are you insane?
Ẹ̀yin tẹ́ ń yọ mí lẹ́nu ìdílé bàbá mi.
You are afflicting me.
Ẹ̀yin tẹ́ ń ní mí lára.
You that you are afflicting me.
Ọyẹ lọ ṣòfò dànù.
Go and be wasted.
Tọ́ba dẹ̀ wọ̀ kọ́ máa gbàdúrà fọ́tà rẹ̀.
If you like, go and pray for your enemy.
Kọ́lọ́n jẹ́ mi òkun kò ní fi sí ọ̀pá.
That you should have a long life for him to have Evil on you.
Ó rí ní tà ń sán mi ni.
You don't see what you are seeing.
Wọ́n ti pe Ọlọ́run Sédákì, Méṣákì àti Àbẹ́dígò níjà.
They've challenged God of Meshach, Shadrach, and Abednego.
Ìṣòro tó ní ẹ ti pè ọ́ níjà báyìí.
The challenges have make you to be now.
Ọmọ bẹ́kẹ̀ já wò lónìí.
I want you to observe today.
Wo ohun tí ọkùnrin ìwé.
Look at this man.
Sédákì.
Shadrach,
Ọ̀rọ̀ kan náà mẹ́ta sọ.
Just one word they say.
Ìyàwó lọ báyìí.
And wife will go like this.
Ọkọ lọ báyìí.
Husband will go in another direction.
Ọmọ lọ báyìí.
Children will go in another direction.
A fẹ́ kọ́lé.
We want to build house.
Madam, a fẹ́ kọ́lé.
We want to build house, madam.
Káàtì ẹ̀kọ́ room and parlour self contained.
Even want to build room and palace self-contained.
Ìyàwó wa sọ fún ọkọ pé
And the wife will not tell the husband.
bó láṣọ wa máa dé surprise.
How we not go to just right now.
Àbí just right. Torí surprise lana ó ti di kan just right báyìí.
Just right now.
Bó láṣọ máa dé bẹ́ẹ̀.
How are you going to get there?
Daddy, ẹja ro àsán oṣù ọmọ.
We are going to pay our children's school fee.
Aṣàgbé bùkátà burúkú.
You just bring everybody.
A fi da gbogbo ẹ̀rù.
You just used to destabilize everything.
Ìyàwó ló ṣiṣẹ́ tó rówó.
And the wife worked and saved money.
Ó lọ bá ọkọ ẹ̀.
Went to go and meet the husband.
Ọkọ, mo níye báyìí lọ́wọ́.
I have this money at hand.
Ẹ̀yin náà wá mọ ká lọ ra ilẹ̀.
Let's go and buy a land.
A ní mi báyìí ra ilẹ̀ papọ̀.
I don't buy land together.
Tó o lè dálẹ̀ rà?
Can you buy a land?
O lè dá rà náà ni.
You cannot afford it.
A ní,
I don't want that.
Ìyàwó ẹ̀ ní o.
Is why If you die, who will carry you?
Tó o bá kú, ta ni ó gbé ọ? Ọlọ́run dẹ̀ wá lè gbé ń ga.
God now can elevate you.
Tọ́lọ́run máa gbé ń ga.
If God elevates you, you are going to be elevated.
Ẹ wà dókè. Gbogbo bí ó yẹ kẹ́ ẹ dé láyé tẹ̀ ti dé.
Where is supposed to be on earth, you are going to get there in Jesus' name.
Ẹ dé bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ìgbàkigbà tá a bá ti wà ní ṣọ̀kan pẹ̀lú bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, á débi à ń lọ.
Whenever, if you are in unity with Father, Son, and Holy Spirit, we are going to where we are going.
Àìní ṣọ̀kan pẹ̀lú ẹ̀
We don't have unity with Him.
Tí ò bá sí gbàgbọ́, kí la fẹ́ jẹ́?
If there is no faith, nothing we can become.
Jẹ́ kí n sọ kíní kan fún ọ.
Let me tell you one thing.
Ìdá kan àwọn tẹ̀ ń gbọ́ gbé wọn yẹn.
A percent of hearing their name and they borrow money from the bank.
Wọ́n ń yáwó báńkì. Ọkàn ẹ̀ balẹ̀ jù wọn lọ.
And you are rest assured more than them.
Àwọn wa lọ tò sẹ́nu ọ̀nà ilé wọn.
You are the one that you are following now.
Wọ́n wá lọ tọ̀ sẹ́nu ọ́fíìsì.
You now go and meet them in office.
Máa rí ẹ lénìí.
I'm going to say it today.
Mo fẹ́ rí ẹ lénìí. O lè débẹ̀ láago 8 kan rí ọ láago 8 alẹ́.
I want to see it You may get there by 8 a.m. See you 8 p.m.
Yóò tún lọ fi ọ́ sùn.
You go and sleep.
Ìwọ lọmọ tó ń wá kiri.
You are the one what is disturbing you.
Tó yẹ kó wá lọ́dọ̀ Ọlọ́run tó ń wá lọ́dọ̀ èèyàn.
For you to call on God.
Sédákì, Méṣákì àti Abednego sì dáhùn.
Shadrach, Meshach, and Abednego answered and said, said to the king that Nebuchadnezzar, you are not correct.
Wọ́n sì wí fún ọba pé Nebukadnessari, orí rẹ̀ ò pé. Ọ̀dẹ̀ ni ẹ́.
You are a fool.
Sọ́lọ́run wa ló ń bá sọ̀rọ̀.
You are talking to our God.
Á dẹ̀ jọ́ lójú.
We are going to surprise you.
Ó mọ tán wí fún ni.
I say what they say.
Kò tọ́ fún wa láti fèsì kan fún ẹ̀wọ̀n
We cannot answer you anything.
Ìwé lẹ́yìn rírùn yìí.
You the spirit.
Ìwọ tó dá kan mọ̀ yìí.
You don't know anything.
A ní dá lórí ọ̀rọ̀ rẹ.
We never answer you to our matter.
Later ẹ̀mí Ọlọ́run bá wọn sọ̀rọ̀.
Later, Lord, God minister to them.
Wọ́n ní ìlò ká dá wọn lóhùn.
We need to answer them because we have God.
Torí pa lọ́lọ́run. Ọ̀tá rẹ kó o tó kò ń bí.
Your enemies, before you leave this
Ni ó ti mọ rí wàhálà tó jùlọ lórúkọ Jésù.
same problem that more than that.
Verse 17.
Verse 17.
Bí ó ní bí ó bá rí bẹ́ẹ̀.
It is so.
Ìyẹn ni pé tó o bá sọ pé Ọlọ́run wò lè gbà wá.
You say God will not deliver.
Pé ta lọ́run tí ó gbà wá?
Who will deliver?
Ọlọ́run tí àwa ń sìn
Our God whom we serve
lè gbà wá lọ́wọ́ iná ìléru.
is we able to deliver us from this burning fiery furnace.
Iná ìléru náà tí ń jó.
There is burning.
Òun ó sì gbà á lọ́wọ́ rẹ ọba.
He is going to deliver us from King.
Yóò gbà wá lọ́wọ́ rẹ ọba.
He will deliver us from you, King.
Ó ti rí pọ́n dá lóhùn.
Can you see the answer?
Bọ̀ kí ṣe ìwọ̀n wọn rárá fi dá lóhùn.
It's not instantly.
Àwọn ọ̀tá kan wà.
There are some enemies they pray,
Láti máa ń gbàdúrà fún wọn. Àwọn ọ̀tá kan wà. Á farapamọ́ gbàdúrà fún wọn.
and we used to pray by sickness.
Àwọn ọ̀tá kan wà. Á bọ̀ kọ̀rọ̀ gbàdúrà fún wọn ni.
There are some sickness we are going to pray for the enemies.
Àwọn ọ̀tá kan wà. Á ní lánú gbàdúrà fún wọn.
We not open our mouth to pray.
Àdúrà gbanú lámọ̀ gbà.
We are going to pray silently.
Àwọn ọ̀tá kan wà.
There are some enemies.
Á pariwo.
We are going to shout.
Á gbàdúrà lé wọn lórí.
We are going to pray.
Tá a bá ti gbàdúrà, iṣẹ́ wọn ó bàjẹ́.
Immediately we pray, their work shall be destroyed.
Ṣùgbọ́n bí bẹ́ẹ̀ kọ́,
But if not so, for you to understand, you foolish king, that
kí òye kí ó yé ọba aláìgbọ́n Pé àwa kì yóò sin òrìṣà rẹ̀.
we never worship your image.
Bẹ́ẹ̀ ni àwa kì yóò tẹríba fún òrìṣà wúrà
We never bow down for the golden image that you've set up.
tí ìwọ gbé kalẹ̀.
So wàá lè ní irú àwọn bẹ́ẹ̀?
Can you have that kind of faith?
Bí anọ́ládé o.
This is where we are going.
Irú wa tí mo fẹ́ kẹ́ nínú o.
This kind of faith I want you to have.
Tẹ́ ẹ bá ti nírúgbà bí eléyìí, ẹ máa jánà.
If you have this kind of faith, you are going to have a breakthrough.
Ẹ gòkè.
You are going to be elevated.
Ẹ ṣe ń táwọn ẹlẹgbẹ́ yóò lè ṣe.
You are going to do what your colleagues cannot do.
Àwọn ọmọ yóò jánà.
Your children will have a breakthrough.
Ẹ dà yìí.
You are going to get to your position.
Ìgbàgbọ́ rẹ dà?
Where is your faith?
Dìde dókòjá gbàdúrà.
Stand and let us pray.
Sọ fún Ọlọ́run.
Say, God, God,
Ọlọ́run o. Wá gbà mí lọ́wọ́ èèyàn ìkà.
come and deliver me from the wicked people.
Àwọn tó ń sọ tó ti fogun ayé ogun tó ń kó bá yé mi tó ń sọ pé ta ni ó gbọ́ ọ́.
Some people that are saying, "Who will deliver me?"
Tó ń sọ pé ta ni ó gbọ́ ọmọ rẹ.
Say, "Who is going to deliver your children?
Tó ń sọ pé ta ni ó gbọ́ ìyá rẹ.
Who is going to deliver your wife?
Tó ń sọ pé ta ni ó gbẹ̀ lọ́wọ́ wa.
Who is going to deliver you from us?"
Ó sọ rẹ̀ dọ́lọ́run.
Turn himself to God.
Ọlọ́run ń bẹ lókè.
God is all.
Àwọn ò rí wọn mú o.
They cannot capture them.
Bóyá o ti gbọ́ ń pa àtàn yẹn.
Maybe you hear concerning the story.
Wọ́n gbé wọn sọ́nù náà lérú.
They was carried into the fiery furnace.
Ẹnì kẹrin Jésù ti ń bẹ lọ́run ńgbà náà.
The fourth person is Jesus in heaven.
Ó sọ̀kalẹ̀.
Descended.
Iná kú iná òjò wọn.
And did not consume by fire.
Gbogbo àwọn ọ̀tá wọn tagbádá tẹ̀wù tọmọ wọn táyà wọn náà sọnù náà lérú.
And all the enemies were carried into the burning furnace.
Wọ́n dẹ̀ jóná bẹ̀.
And they were burnt to ashes.
Ọba yẹn wá ní yes.
The king now said, yes.
Ọlọ́run ń bẹ lẹ́yìn.
God is behind you.
Ọlọ́run ń bẹ lẹ́yìn.
God is behind you.
Jẹ́ kí a ka ẹsẹ̀ 29.
Let us read verse 29.
Nítorí náà, èmi pàṣẹ pé olúkúlùkù ènìyàn, orílẹ̀-èdè àti èdè tí ó bá sọ̀rọ̀ òdì sí Ọlọ́run Sédákì, Méṣákì àti Abẹ́tínígò, a ó ké wọn wẹ́wẹ́,
Because of that, I command that everyone, nation and languages that say anything, God of Shadrach, Meshach, and Abednego shall be cut into pieces
a ó sì sọ ilé wọn di àtàn.
and shall be turned into the incinerator.
Nítorí kò sí Ọlọ́run mìíràn tó lè gbani, tó lè yọni bí irú eléyìí.
Because there's no other God that can deliver, that can deliver like this kind.
O ti rí ìyanu.
Can you see?
Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀.
Your own will turn to joy.
Àwọn ọ̀tá rẹ̀ ó tẹríba fún ọ.
Your enemies will bow for you.
Díjú kó gbàdúrà.
Open, close your eyes and pray.
Sọ pé Olúwa o.
Say, God,
Gbà mí lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ mí.
deliver me for those that torment me.
Nípa tara àti nípa tẹ̀mí.
Spiritually and physically.
Gbà mí lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ ọmọ mi.
Deliver me from those afflicting my children.
Fìyà gbà mí lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ iṣẹ́ mi.
Those afflicting my work.
Gbà mí lọ́wọ́ àwọn tó ti sọra wọn dọ́lọ́ ọmọ mi lọ́wọ́.
Deliver me those that turn themselves to God.
Ó yá àdúrà. Gbàdúrà.
Pray.
Ẹ lanu. Ẹ pariwo.
Open your mouth. Pray.
Ẹ kígbe.
Shout unto God.
Olúwa gbà mí o.
Deliver me
Lọ́wọ́ àwọn tó ń fìyà jẹ mí.
from those that are tormenting me.
Àwọn ìkà tó ń fìyà jẹ ọmọ mi, gbà mí o.
The wicked ones. Tormenting my children.
Tó ń fìyà jọkọ rẹ pọ́nlọ́ wọn gbà ọ́.
As God should deliver.
Ẹ lẹ́nu ẹ gbàdúrà.
Open your mouth.
Olúwa gbà wá.
Deliver us.
Ẹ tó sọ ẹ̀dọ́ Ọlọ́run láyè mi.
The person that turned himself to God.
Tó ní láìsí mi ò ní róúnjẹ jẹ.
And say, "I will never see food."
Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀.
Deliver me from them.
Tó rán mi níṣẹ́ dé tòrútòrú.
That send me evil work.
Olúwa gbà mí lọ́wọ́ ẹ̀.
Deliver me.
Ẹ lẹ́nu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ lẹ́nu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ké pe Ọlọ́run o.
Call on God.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.